Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọba tó fògo rẹ̀ sí ọ̀run tó wá sáyé o, ó pa gbogbo iṣẹ́ èṣù run pátápátá o. Ó jìyà, ó kú, ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún gbàlà aráyé o. Ẹ̀jẹ̀ rẹ̀ ló sókè fún oore ọ̀fẹ́ lórí ayé mi, tó sọ mí dojúlówó ọmọ Ọlọ́run o. Àjogún Ọlọ́run, àtàjùmọ̀jogún pẹ̀lú Jésù Kristi. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga, ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Mo tẹnu mọ́ wípé gbogbo ènìyàn pátá nígun mẹ́rin àgbáyé, ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ọba tó kú kémi lè jẹ́ ẹni ìyè o, ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ọba tó tálákà kémi lè di ọlọ́rọ̀ o, ẹ bá mi yìn Jésù yìí, hallelujah. Ọba tó jìyà kémi mọ́ bá dìde jìyà mọ́ o, ẹ bá mi yìn Jésù yìí, hallelujah. Ọba tó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ fún mi, ẹ bá mi yìn Jésù yìí, hallelujah. Ọba tó sọ gbogbo ìrúbọ gbogbo daláìlágbára lórí mi nípa ẹ̀jẹ̀ rẹ̀ o, ẹ bá mi yìn Jésù yìí, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀rẹ́ rẹ̀, ẹ bá mi gbéga. Lọ́kùnrin lóbìnrin, ẹ bá mi gbéga o. Lọ́mọdé lágbàlagbà, ẹ bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Mo mọ rírì rẹ̀ nínú ayé mi. Ni mo ṣe fọpẹ́ ìyìn ògo fún Bàbá, fún ẹ̀jẹ̀ iyebíye tó ta sílẹ̀ fún gbàlà mi, èyí tó fi gbà mí lọ́wọ́ ogun gbogbo. Gbogbo ègún, gbogbo agbára gbogbo tó pera wọn lálágbára lórí ayé mi ló sọ wọ́n di ohun asán o. Ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là, ló sọ mí daṣẹ́gun. Ni mo ṣe yìn Bàbá tí mo ṣe ń gbéga. Gbogbo ẹ̀yin ìgbìmọ̀ yìn, ẹ bá mi gbéga o. Gbogbo ẹ̀yin akọrin yìn, ẹ bá mi yìn Bàbá o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Oore rẹ̀ láyé mi kò láfiwé. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Ẹ sọ fún mi o. Bí kò sí ikú Jésù tó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún mi, ta ni kò bá mọ̀ mí o? Bí kò sí ikú Jésù, àníṣe kí ni mo jẹ́ o? Ọpẹ́lọpẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ nípa adé ẹ̀gún ìyà tó jẹ́ o. Ìkan mágbélébùú ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Yóò sí ikú Jésù sẹ́ kí ni mo já mọ́ o? Ọpẹ́lọpẹ́ Jésù lọ́rùn ayé mi o. Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Ah, mo yìn ọ́ o Jésù pé mo rí oore ọ̀fẹ́ gbà o. Kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Bí kò sí ikú Jésù sẹ́, kí ni mo já mọ́ o? Ẹ̀jẹ̀ Jésù tó rà mí padà ló sọ mí dọmọ aṣogún Ọlọ́run o, ló jẹ́ kí ayé mọ̀ mí o. Bí kò sí ikú Jésù, ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀ nítorí ìgbàlà aráyé, kí ni mo bá jẹ́ o? Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé ló kégbe fún oore ọ̀fẹ́ tí mo fi jẹ́ ẹni tó wà dòní o. Mo yìn ọ́ o Jésù, mo gbé ọ ga o Jésù, pé mo ń jẹ nínú oore ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ tó ń kígbe fún àánú. Ògo ni fún ọ Bàbá rere. Kó Jésù, kí ni mo já mọ́? Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Àníṣe bí kò sí ikú Jésù, èmi ìbá ti ṣègbé pátápátá lọ́jọ́ tó ti pẹ́ o. Bí kò sí ti ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀, èmi kì bá ti dẹni ìgbàgbé pátápátá wípé mo wáyé rí o. Bí kò sí ikú Jésù pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀, ìjọba òkùnkùn Sátánì mo bá ti fi mí ṣe ìrúbọ ètùtù tipẹ́tipẹ́ o. Oore ọ̀fẹ́ rẹ̀ àánú mo rí gbà tí ẹ̀jẹ̀ rẹ̀ fi gbà mí là. Mo yìn ọ́ o Jésù, mo gbé ọ ga o Jésù, pé mo ń jẹ nínú àánú rẹ̀ tó ga jùlọ. Ó ṣé Bàbá o, bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo jẹ nínú ọlá rẹ̀. Bí kò sí ikú Jésù, tipẹ́tipẹ́ ni mo ti dẹni àgbégbìn òun àtẹ̀pà látẹ́lẹsẹ̀ àwọn ẹni bí o. Bí kò sí ìtàjẹ̀ sílẹ̀ Jésù, ta ni ìbá rí mi rò, ta ni ìbá rí tèmi gbọ́ o? Àánú ni mo rí gbà nípa ẹ̀jẹ̀ Jésù o, tí mo fi jẹ́ni tó lè yan fanda, tó lè fọhùn, tó lè sọ̀rọ̀ nínú ògo lójoojúmọ́ o. Mo yìn ọ́ o Jésù, mo gbé ọ ga o Jésù, mo mọpẹ́ èyí mi wá fún ọ wípé oore ọ̀fẹ́ àtàánú ńlá tẹ́jẹ̀ rẹ̀ kígbe sọ mí dẹni ògo. Ó ṣé o, Bàbá rere. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Mo yìn ọ́, mo yìn ọ́ o, Mo yìn ọ́ o Jésù fún oore ọ̀fẹ́ tí mo rí gbà o. Mo yìn ọ́, mo yìn ọ́ o, mo yìn ọ́ o Jésù fún oore ọ̀fẹ́ tí mo rí gbà o. Mo yìn ọ́, èmi yìn ọ́ o, èmi gbé ọ ga o fún ẹ̀jẹ̀ rẹ tó sọ mí lọ́mọ Ọlọ́run. Mo yìn ọ́, mo yìn ọ́ o, èmi yìn ọ́ o Jésù fún oore ọ̀fẹ́ tí mo rí gbà o. Mo yìn ọ́ Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó fi rà mí padà. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó fi sọ mí dojúlówó ọmọ Ọlọ́run. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó fi ṣe mí lógo tuntun lójoojúmọ́ o. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó fi sọ mí di mímọ́ lójoojúmọ́ o. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó fi ń fún mi lómi mu nígbà gbogbo. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó sọ omi ìwẹ̀ mi o. Mo yìn ọ́ o fún oore ọ̀fẹ́ tí mo rí gbà nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ. Ó ṣé Jésù Olúwa wa, mo yìn ọ́. Èmi yìn ọ́ o, èmi yìn ọ́ o Jésù fún oore ọ̀fẹ́ tí mo rí gbà o. Mo gbé ọ ga o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó di omi ìmúmu fún mi. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó domi ìwẹ̀ mi, èyí tó sọ mí di mímọ́, tó sọ mí dalágbára nígbà gbogbo. Fún ẹ̀jẹ̀ rẹ tó sọ mí dẹni tó ń lọ re tó ń bọ̀ re lójoojúmọ́. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó sọ mí dalágbára ńlá, tó ṣẹ́gun ogun ègún èpè májẹ̀mú rán gbogbo. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó ń sọ̀rọ̀ mi dayọ̀, tó mú ilẹ̀kùn ire ògo kó ga jùlọ kó máa ṣe fún mi lójoojúmọ́. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó mú kílẹ̀ kó mọ́ mú àsunkún ayọ̀ jáde wá fún mi nígbà gbogbo. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó ṣí àwọn ọ̀run ìbùkún ògo ọlá ìgbéga fún mi lójoojúmọ́. Mo yìn ọ́ o Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó fún mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ọ̀tun lójoojúmọ́. Mo yìn ọ́, mo mọ rírì rẹ bí mo ṣe ń gbé ọ ga, Jésù Olúwa wa. Ó ṣé o, mo yìn ọ́, èmi yìn ọ́ o, èmi yìn ọ́ o Jésù fún oore ọ̀fẹ́ tí mo rí gbà o. Jésù alágbára ńlá, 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 ńlá tí kò láfiwé. Jésù lálágbára ńlá, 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 èyí tí kò láfijọ́ o. Jésù lálágbára ńlá, ńlá, ní gbogbo ọ̀nà ló fi jálágbára jùlọ. Ó jókòó lórí ìtẹ́ tó dára jùlọ. Ó jókòó lórí ìtẹ́ tí kò láfiwé. Ẹ wo adé orí rẹ̀ tí a kò lè rí rà nínú ọjà rárá. Ẹ wo adé orí bàbá bó sì fọ́ mọ̀nàmọ́ná bó ti dára tó. Jésù alágbára ńlá ńlá bá tó fi ìfẹ́ gbà wá là ó. Jésù lálágbára ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá. Jésù lálágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára tó tóbi jùlọ. Jésù lálágbára tó tayọ jùlọ. Jésù lálágbára tí kò láfiwé o. Jésù lálágbára tí kò lákàwé o. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀ bó ti dára tó. Ẹ wo adé orí bàbá, èyí tá kò lè ríru rẹ̀ mọ́. Jésù alágbára ńlá ńlá, ẹ bá mi kí o Èṣù Alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Ó ṣé Jésù fún àánú rẹ lórí ayé mi. Fẹ̀jẹ̀ rẹ iyebíye tí ó fi rà mí padà o. Mo yìn ọ́ Jésù, mo fọpẹ́ ìyìn fún ọ. Ògo ìyìn ọlá ní fún ọ àtóbi jù. Ó ṣé Jésù fún ìfẹ́ ńlá rẹ lórí mi. Mo yìn ọ́ lógo fún ẹ̀jẹ̀ rẹ iyebíye èyí tó fi gbà mí là, tó fi ra ayé mi padà o. Ògo ìyìn ọlá ní fún orúkọ rẹ. Ó ṣé Jésù fún ìfẹ́ tí kò lákàwé èyí tó fi gbà mí là, tó fi sọ mí di mímọ́ nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó fi ṣe mí lógo. Ògo ìyìn ọlá ní mo mú wá fún ọ o, hallelujah. Ó ṣé Jésù fún ìfẹ́ ńlá rẹ láyé mi, fún àánú ńlá ńlá tí mo rí gbà, fún ẹ̀jẹ̀ rẹ iyebíye tó fi sọ mí di mímọ́. Ògo ìyìn ọlá lèmi mú wá fún ọ. Mo yìn ọ́ Jésù, mo gbé ọ ga o, fún oore tó ga jùlọ èyí tó ṣe láyé mi, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó fi ṣayé mi lógo, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó fi gbé mi ga, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó fi mú mi bọ́ pátápátá lọ́wọ́ ogun èpè, ogun ìran gbogbo. Mo mọ rírì rẹ o, ni mo ṣe yìn ọ́ lógo. Bàbá o ṣé Jésù, àánú rẹ láyé mi. Mo yìn ọ́ Jésù fún ẹ̀jẹ̀ rẹ tó sàn láyé mi, tó sọ mí pamọ́ o àti àjogún Ọlọ́run. Ògo ìyìn ọlá ní fún ọ, ó tóbi jùlọ. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù olùgbàlà aráyé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Fún ìfẹ́ tó ga jù lọ tó fi gbógo rẹ̀ sí ọ̀run wá sínú ayé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Fún gbogbo iṣẹ́ èṣù tó run dànù pátápátá kémi lè di aláyọ̀ o. Jésù o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Fún ìyà tí ó jẹ o, kémi má bá ṣe jìyà mọ́ láé àti láéláé. Jésù, mo mọ rírì rẹ ni mo ṣe ń sọ wípé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Fún adé ẹ̀gún tó dé sórí, ìtọ́gbà láti jẹ́ pé kí wọ́n fi dé ọ lórí, tó mú ẹ̀jẹ̀ sàn jáde lára rẹ o. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo wípé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Fún ẹgba tá fi nà ọ́ pẹ̀lú bíléèdì tó ya ọ́ ní gbogbo ara tẹ́jẹ̀ tó ń jáde níbẹ̀ o, kémi má bàa ṣe gbẹgba ẹnikẹ́ni mọ́ lára mi. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo bàbá rere o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Fún ìkànmọ́gi àgbélébùú láì ṣẹ̀ láì rò tá kàn mọ́ àwọn ọ̀daràn kẹ́jẹ̀ rẹ̀ lè ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni mo mọ rírì rẹ ayérayé mo ṣe sọ wípé Jésù olùgbàlà aráyé o, Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó ṣé bàbá rere fún ẹ̀jẹ̀ rẹ iyebíye tó jáde láìpẹ́ rẹ nígbà tá a gún ọ lẹ́gẹ̀ẹ́ ẹgbẹ́ ó tó sọ mí dire rẹ. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. A fún ọ lọ́tí kíkan mọ́ ó fi ayọ̀ gbà láì jẹ́ pé èyí tó béèrè nìyẹn. Mo mọ rírì rẹ Jésù Olùgbàlà ni mo ṣe yìn ọ́ lógo wípé ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ah, Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi, mo mọ rírì rẹ láyé mi. Ìwọ tó gbà láti fi ẹ̀jẹ̀ rẹ ṣèrúbọ ètùtù fún gbàlà aráyé pátápátá o. Fún ẹ̀jẹ̀ rẹ tó kígbe tantan lójoojúmọ́ fún oore ọ̀fẹ́ àánú tó ga tí kò lẹ́gbẹ́ o. Èyí tí mo fi jáṣẹ́gun alágbára nínú rẹ. Mò ń tẹnu mọ́, mò ń ké létí gbogbo àgbáyé wípé ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ìyìn ògo ni fún ọ. Mo yìn ọ́ lógo Olùgbàlà mi o, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o. Jésù yìí o. Ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Ọba tó rà mí padà, ó ṣé ọdún yìí o. Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Ṣebí ìwọ ló bọ́ ògo rẹ sílẹ̀ sí ọ̀run o. Tí gbogbo agbára rẹ ló wá sínú ayé láti wá ran iṣẹ́ èṣù run nítorí ìràpadà ìgbàlà aráyé. Ṣebí ìwọ ló là gbogbo àwọn tí wọ́n fọ́ lójú tí wọ́n padà jẹ́ nítorí ràn o. Àmọye àwọn aláìsàn onírúurú tí wọ́n mú lára dá. Ìwà sáyè rẹ ló mú kí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ gbogbo kó dópin pátápátá tí àwọn àyànfẹ́ gbogbo fi rí ìdáríjì gbà. Ìwà sáyé rẹ ló mú ìbàlàjà wá láàrin ènìyàn gbogbo àti Ọlọ́run. Ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀ o, bóun ló sọ gbogbo ènìyàn dẹni tó bọ́ lọ́wọ́ ogun ìrúbọ ètùtù ìgbà ìkùn pátápátá gbogbo. Ìyẹn fún ẹni tó wá sọ́dọ̀ rẹ tí àjàgà ayé ti sú láti máa rù káàkiri. Jésù Olùgbàlà, ìwọ nìkan lológo dídán o. Ìwọ nìkan lológo mímọ́ o. Ìwọ nìkan lológo tó dára jùlọ o. Ìwọ nìkan lológo jùlọ. Mo gbé ọ ga o, yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán.
Ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Jésù ọba àwọn ọba, Jésù yìí o, ayérayé, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Jésù olùgbàlà o, ṣe ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ṣẹ́gun dúrágónì náà tí ṣe Sátánì èṣù ọ̀tá ohun gbogbo pátápátá. Jésù o, ìwọ lológo dídán, ẹ̀jẹ̀ rẹ̀ tí ó fi gbà wá là tó fi sọ wá dẹni ìdáláre lọ́wọ́ àfinisùn láàárọ̀ lọ́sàn-án lálẹ́ níwájú Ọlọ́run. Jésù yìí o, ìwọ lológo jùlọ, atóbi jùlọ, alágbára jùlọ, ẹ̀jẹ̀ rẹ̀ ló fi rà wá padà tó fi wẹ̀ wá mọ́ kúrò nínú òun ẹ̀ṣẹ̀ ẹ̀gbin gbogbo ìdá tí wà nínú rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ o. Jésù yìí o, ìwọ lológo jùlọ, atóbi jù, alágbára ńlá, ẹ̀jẹ̀ rẹ̀ ló fi mú ẹnì kọ̀ọ̀kan wá bọ́ lọ́wọ́ ogun ìgbèkùn, ìdè Sátánì, ègún, èpè ìran gbogbo níbi àti ìdè wá lọ́jọ́ tó ti pẹ́. Jésù yìí o, ìwọ lológo jùlọ, ẹni tó ní agbára gbogbo, agbára rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló fi dá gbogbo ìkólọ ayé ẹnì kọ̀ọ̀kan wá padà fún tẹ́ni kan wá fi dẹni ẹ̀rí tó lógo jùlọ. Jésù yìí o, ìwọ lológo jùlọ tó ní gbogbo ògo ìyìn, agbára rẹ̀ ló fi ẹ̀jẹ̀ rẹ̀ gbà wá là, táwa fi dẹni tó ń rí ìwòsàn, tó ń rí gbàlà, tó ń rí aláyọ̀ nínú rẹ̀ lójoojúmọ́. Ọpẹ́ ìyìn ògo ọ̀tún ńlá ni mo tún wá fún ọ. Bó ṣe ń ké wípé ìwọ nìkan lológo dídán, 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 dídán. Ìwọ nìkan lológo tó dára jùlọ o. Ìwọ nìkan lológo tó mọ́ jùlọ o. Ìwọ nìkan lológo tó ga jùlọ o. Lẹ́yìn rẹ kò tún sẹ́lòmíràn mọ́. Ó ṣé olùgbàlà aráyé. Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán o. Ìwọ lológo jùlọ. Látinú ọkàn mi, èmi yìn ọ́ lógo. Látinú ọkàn mi wá, èmi ń gbé ọ ga. Látinú ọkàn mi wá, èmi ń júbà rẹ o. Olùgbàlà aráyé, látinú ọkàn mi wá, èmi kan sára sí ọ. Ìwàláyé mi lónìí, ẹ̀jẹ̀ rẹ mọ̀mọ́ ní, agbára mi kọ́ o, ọgbọ́n mi mọ̀ kọ́ o. Bí kì bá ṣe tẹ̀jẹ̀ rẹ ní ibo ni ìbá wà lọ́jọ́ tòní. Láti inú ọkàn mi mo kan sára sí ọ. Ó ṣé ayérayé, mo yin Olúwa, mo yìn ọ́ lógo ọkàn mi, mo yin Olúwa. Mo gbé ọ ga o, àti inú ọkàn mi mo yin Olúwa. Mo yin Bàbá o, àti inú ọkàn mi mo yin Olúwa. Ìwàláyé mi lónìí, kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Jésù olùgbàlà aráyé, láti inú ọkàn mi èmi gbé ọ ga o. Fún ẹ̀jẹ̀ iyebíye tó fi ráyé mi padà, tó fi gba ayé mi là, tó fi sọ mí dá ṣẹ́gun àtẹni ìdáláre o. Látinú ọkàn mi èmi gbé ọ ga o. Fún Ẹ̀jẹ̀ ìgbàlà rẹ tí ó ta sílẹ̀ tó fi fún mi ní ọ̀rọ̀ ìsọ lójoojúmọ́ tí mo fi lẹ́nu ọ̀rọ̀ níwájú ẹnikẹ́ni pátápátá o. Láti inú ọkàn mi èmi yìn ọ́ lógo bàbá rere. Ah, ìwàláyé mi lónìí, agbára rẹ mọ́ ní o. Ẹ̀jẹ̀ rẹ ló ṣe mí lógo tó gbé mi lórí sókè o. Láti inú ọkàn mi mo yìn ọ́ lógo. Ó ṣé olùgbàlà mi o. Èmi gbé ọ ga o, láti inú ọkàn mi mo yìn Olúwa. Láti inú ọkàn mi mo yìn Olúwa. Láti inú ọkàn mi mo yìn Olúwa. Ìwàláyé mi lónìí, kì í ṣe mímọ̀ ṣe. Wíwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní bàbá rere. Láti inú ọkàn mi mo yìn Olúwa. Ta lẹni náà tí kò lè yìn ọ́ o, Jésù alágbára. Jésù lálágbára o, kò sálágbára mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ta lẹni náà tí yóò wá kọ̀ láti yìn ọ́? Jésù lálágbára, alágbára o, Jésù lálágbára. Jésù lálágbára. Ta lẹni náà tí yóò kọ̀ láti yìn ọ́? Jésù lálágbára. Jésù, ìwọ nìkan lálágbára o. Ìwọ nìkan lákiri ṣoore o, aṣoore kiri o. Ìwọ tó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti fi ra ayé padà kúrò lọ́wọ́ ogun èṣù gbogbo o. Jésù, ìwọ nìkan lálágbára o. Oní ìfẹ́ jùlọ, ológo jùlọ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi sọ gbogbo ènìyàn di mímọ́ tó náfààní láti kojú Ọlọ́run fún ohun gbogbo tó bá fẹ́ o. Jésù, ìwọ lálágbára o. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ló fún wa láǹfààní láti lè máa fi orúkọ rẹ̀ béèrè ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run tí a sì ń rí gbà ó. Jésù, ìwọ lálágbára o. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ló sọ ọ́ di olórúkọ ńlá tí gbogbo eékún wólẹ̀ ní orúkọ rẹ̀. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Jésù, ìwọ lálágbára. Mo gbé ọ ga, mo mọ̀rẹ́ rẹ o. Jésù, ìwọ lálágbára. Ẹni náà tí kò ní lè yìn ọ́. Jésù, ìwọ lálágbára. Ta lẹni náà tí kò ní lè yìn ọ́? Lẹ́yìn rẹ kò mọ̀ sẹ́lòmíràn mọ́ rárá o. Jésù, ìwọ lálágbára. Ẹ bá mi kí, ẹ bá mi yìn, ẹ bá mi kí ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣèràpadà fún mi o. Ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣèràpadà fún mi. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé, ẹ bá mi kí Jésù, ẹ bá mi yìn o, ẹ bá mi gbé ga o, ẹ bá mi kí ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ráyé mi padà tó ṣe mí lógo. Ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣèràpadà fún mi. Ẹ bá mi kí Jésù, oore tó ṣe láyé mi ti pọ̀jù nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó fi ráyé mi padà tó wá mú mi fọhùn nínú ògo. Ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣèràpadà fún mi. Ẹ bá mi kí, Ẹ bá mi yìn o, ẹ bá mi kí i, ẹ bá mi yìn o, ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣèràpadà fún mi. Ó ní ẹ bá mi kí gbogbo ènìyàn pátápátá níbi gbogbo nígun mẹ́rin àráyé o. Ẹ bá mi yìn o, Jésù Olùgbàlà, ẹni tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣe mí lógo, tí mo fi ń yan fada sọ́tùn sósì tó ń gbogbo fi já sí rọrùn fún mi láti mọ̀ ọ́n ṣe. Ẹ bá mi kí oore tó ṣe láyé mi pọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sí ilẹ̀ fún gbàlà aráyé. Ẹ bá mi kí, ẹ bá mi yìn fún ẹ̀jẹ̀ rẹ̀ tó ń pariwo fún oore ọ̀fẹ́ àtàánú fún mi lójoojúmọ́ láti mọ rírẹ gbà lọ́wọ́ Ọlọ́run láìsinmi àní láìsàárẹ̀. Ẹ bá mi kí o, ẹ bá mi gbéga o, ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà ní Jésù yìí o. Ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣèràpadà fún mi. Ẹ bá mi kí Jésù, ẹ bá mi gbéga o, ẹ bá mi kí Jésù, bó ṣe bá mi gbéga o. Òun ló fẹ̀jẹ̀ rẹ̀ ṣe mí lẹ́ni tó rógo lò pátápátá. Ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ẹ bá mi kí, ẹ bá mi yìn o, ẹni tó fẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà o. Ẹ bá mi kí Jésù, ẹ bá mi gbéga o, ẹ bá mi ṣe lọ́ba àwọn ọba, ẹ bá mi gbéga o. Òun ló fẹ̀jẹ̀ rẹ̀ yọ mí nínú egun ìran gbogbo pátápátá. Ẹ bá mi yìn, ẹ bá mi kí, ẹ bá mi yìn, ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣèràpadà fún mi. Èmi bá lẹ́lẹ́gbẹ̀gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀ kò lè tó rárá rárá o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Oore rẹ̀ ti pọ̀jù nínú ayé mi, oore rẹ̀ ti pọ̀jù nínú ìdílé mi, oore rẹ̀ ti pọ̀jù nínú iṣẹ́ mi, oore rẹ̀ ti pọ̀jù lórí ohun gbogbo tó ṣe fún mi. Bí ahọ́n mi pọ̀jù yanrìn etí òkun lọ o, kí gbogbo irun orí mi kó jẹ́ kìkì ahọ́n o, kò mọ̀ lè tó láti fi yìn bàbá lógo. Bí mo ṣe pariwo wípé èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò lè tó láéláé láti fi yìn bàbá lógo. Ògo, ògo Ọlọ́run mi ti pọ̀jù gidi gan o. Ìṣẹ́gun oore rẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Àníṣe bírun orí mi tilẹ̀ pọ̀ ju yanrìn etí òkun lọ, kí ahọ́n mi kó wá tún pọ̀ ju gbogbo wọn lọ. Bẹ́ẹ̀mi tilẹ̀ lẹ́gbẹ̀rún ahọ́n, ká wá kó gbogbo wọn papọ̀, ká wá lọ times wọn ní àìmọye ìlọ́po. Kò Kò lè tó fún oore tí bàbá ṣe láyé mi. Ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga jùlọ, tó tóbi jùlọ ló fi fa ọmọ bíbí rẹ̀ kalẹ̀ fún gbàlà mi o. Láti wá sáyé, láti kú, láti jìyà, láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, láti jí dìde níjọ́ kẹta kémi kí n lè dológo láyé, kí n lè di aṣẹ́gun tó jàṣẹ́gun lọ, ọba tó pa mí mọ́, tó sọ̀nà mi ní rere nígbà gbogbo. Nínú ògo tó ga tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n rárá o. Ikú, ìtàjẹ̀ sílẹ̀ Jésù Kristi àtàjíǹde rẹ̀ ló fi fìfẹ́ ńlá gbà mí, èyí tó ń kígbe fún oore ọ̀fẹ́ àánú fún mi nígbà gbogbo. Ó sọ gbogbo tó para rẹ̀ lálágbára lórí ayé mi àtohun gbogbo tí ń ṣe tèmi di òkú àtohun àtẹ̀pá aláìlágbára rárá rárá o. Ó mú mi bọ́ lọ́wọ́ ogun ègún èpè májẹ̀mú ìran gbogbo. Mo sì pariwo wípé oore ọ̀fẹ́ àánú ńlá ni mo rí gbà. Bí mo lẹ́gbẹ̀rún ahọ́n kò tó, kò tó, kò lè tó rárá láti yin bàbá lógo. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n o, kò lè tó láti yin bàbá lógo. Ògo Ọlọ́run ọba mi o. Ìṣẹ́gun oore rẹ̀ títí lèmi yóò máa yìn ọ́ lógo lẹ́gbẹ̀rún ahọ́n òní Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára ọ̀tun ni mo béèrè fún. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dánú ayé mi tó àti wá lọ. Ayé mi kó tó lè mọ ìyàn bó ṣe yàn lọ. Ayé mi kó tó lè mọ gbéga bó ṣe gbórúkọ rẹ̀ ga lọ. Ayé mi kó tó lè mọ polongo tó bó ṣe polongo tóbi rẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún ya tó iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ìtẹ̀síwá lọ. Wàá túbọ̀ tó mi kì fún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtagbára ju ayé mi ju bó ṣe ń jọ lọ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi akọ́tọ̀ àmọ́ ìyọ̀rọ̀gbò bó ṣe ń yọ̀rọ̀gbò lọ. Ayé mi kọ́tọ̀ àmọ́ ìgbéga bó ṣe ń gbéga lọ. Ayé mi kọ́tọ̀ àmọ́ polongo tó mi gbogbo ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Bàbá, àyùtún lẹ́yìn àtagbára ayé mi àwọn mú lẹ́yìn àtagbára ìjọsìn ìtẹ̀síwá lọ. Àtọ̀ mọ́ kìmí fún ilé ìmọ̀ àtagbára ìjọ àti wá ní orúkọ Jésù Kristi. Bàbá, tún lẹ́yìn àtagbára ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtagbára sínú ayé mi. Wàá pọ̀ mú lẹ́mìí mímọ́ àtagbára ìtùnú ayé mi tó àti wá lọ. Ó látòrí tèmi wá pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ polongo títóbi rẹ̀, láti mọ yìn ọ́, àì láti mọ gborúkọ rẹ̀ ga ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ ni mo bèrè ní àkọ́tọ̀. Ó yá, tún wọn dá sọ́yìn tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Wàá tún bọ̀ mọ iná ẹ̀mí mímọ́ àtagbára ìjùlọ ẹ̀mí tí gbogbo agbára tó fi jọ́ àti wá lọ. Àyè láti inú ẹ̀jẹ̀ Jésù Kristi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àyè tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sọ́yìn àti wá lọ. Àti bọ̀ mọ iná ẹ̀mí àtagbára ìjùlọ ẹ̀mí àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àyè dídó gbogbo àyà kébè tó lè mọ iye bó ṣe lọ. Àìmí ìmísí agbára àyè ọgbọ́n ìbàjẹ́ láti mọ gbogbo, láti mọ gbogbo tó bẹ̀. Àyè láti mọ yọ, láti mọ júbà ìwé yàtọ̀ kó àyè ọkọ̀ tó kúrò níbi àti lọ agbóhùn àti lọ. Àyè láti mọ pọ̀ sínú ayé mi àti lọ. Àyè láti mọ káyọ̀ tó àti mọ gbàǹjú bó ṣe gbà mí lọ. Àyè láti mọ yàn, láti mọ gbogbo. Àyè láti mọ káyọ̀ tó gbà mí bó ṣe gbà mí lọ. Láti mọ gbogbo, láti mọ fi tóbi bó ṣe lọ. Àyè láti mọ júbà, àyè láti mọ ṣe lọ. Bàbá Olúwa, tún ní ẹ̀mí àtàwọn ayé mi àmú ní ẹ̀mí àtàwọn jùlọ ayé mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù láti mọ mú ní ẹ̀mí àtàwọn jùlọ àyè ní títà pé láti mọ tayọ àyè kó tó àmọ́ gbẹ bó ṣe gbà mí lọ. Àyè láti mọ yàn, láti mọ gbogbo, láti mọ fògo fún, láti mọ gbogbo tóbi rẹ sẹ wípé àyè wọ nìkan lógo yà àti ẹyẹ lẹ́yìn ọkọ̀ sórí nǹkan mọ́. Bàbá, tún ní ẹ̀mí àtàwọn ayé mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ọlọ́run, tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, ní gbogbo ọ̀nà láti inú ẹ̀jẹ̀ Jésù Kristi, agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, àìnínú ògo tó ga tó lè gbé tó bẹ̀, àìkébé tó lè mọ̀ pọ̀ Níyìn àyè láti mọ gbórúkọ, láti mọ fún pàtó forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ilé mi mímọ́ àtàgbà mo bèrè fún ní àkótó. Bàbá, tún wọn dá sọ́yìn tí bàbá tó fi jọ́ lọ́rùn ni. Ilé mi mímọ́ àtàgbà mo fi jọ́ sọ́yìn ẹ̀yà tún wọn dá sọ́yìn tí bàbá tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Àyè láti ní ògo tó ga tó lè gbódò lè yàn òyà àyè kébè tó lè mọ yìn ọ́ bó ṣe yàn lọ. Àyè ní ògo tó ga tó lè kébè tó yàn lọ. Àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tí kò dábàá tí kò dábàá ènìyàn ètí ìṣèlú àti ìtukọ̀ tó fi gbàrà yìí rẹ̀. Bàbá, àyíká ètò àgbà láti mọ yìn bó ṣe yàn. Olúwa, nínú ògo tó wà kébè tó wà mọ yìn bó ṣe lọ. Bàbá, tó nẹ́ẹ̀mí mẹ́ta bàtọ́ yẹn mi àmọ́ mú nẹ́ẹ̀mí àtàwọn bó ṣe yàn lọ, àmọ́ mú nẹ́ẹ̀mí àtàwọn jọ lọ bó ṣe lọ, àpọ̀ tún nẹ́ẹ̀mí àtàwọn bó ṣe lọ. Àní orúkọ Jésù nínú ògo tí kò sẹ́gbẹ́ ni, àní ògo tí kò dábàá tí kò dábàá, àyíké tó lè mọ yìn bó ṣe lọ, àyíké tó wà mọ gbórúkọ bó ṣe lọ, àyíké tó mọ fún káàtì wo fún mi lọ. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàwọn ayé mi sẹ́ ẹ̀yà mú nẹ́ẹ̀mí àtàwọn jọ pátá, àyí tún nẹ́ẹ̀mí àtàwọn jọ ẹ̀yà mú nẹ́ẹ̀mí àtàwọn jọ pátá bàbá tó fi lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ wọba tó ń jẹ́ mọ́ bẹ̀rù, ilé mi mímọ́ àtàgbára rẹ mo béèrè fún bàbá látòkè wá, tún wọn dá sọ èmi àti wọn lọ. Àìní lẹ́yìn àtàgbára rẹ mo béèrè fún látòkè wá, látòkè bàbá, tún wọn dá sọ èmi àti wọn lọ ní gbogbo ọ̀nà, gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ àti gbogbo tó lè mọ jẹ́ ìdènà àbí àtakò fún mi láti lè mọ lè yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ ga pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀kún ó bẹ̀rẹ̀ sí gbiná náà pàpàtà láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún láti bàbá àyà tún wọn dá sọ ìjọba tó fi jọ lọ́rùn àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èrúbà ìtùtù fún gbàdá aráyé ni ọ̀yà tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára fún mi wàá mú wọn jọ pẹ̀lú agbára tó ga jùlọ, wàá mú wọn jọ pẹ̀lú àti tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tó lè mọ pẹ̀lú ìdíwọ́ àyè gbogbo lè mọ pẹ̀lú ìdènà àgbogbo lè mọ pẹ̀lú àtàkùn àbí ìnira fún mi àyè láti lè mọ yìnyín láti mọ gbé láti mọ fún gbólógbó tó rẹ lórúkọ yà kọ́ bẹ gbiná dàpọ̀tà ní orúkọ Jésù, àyà kọ́ bẹ gbiná pàtà ní orúkọ Jésù, àyà kọ́ bẹ gbiná ní orúkọ Jésù. Àyè okun kọkọ̀ gbọ́dọ̀ sí fún mi àyè láti lè yọ lọ́wọ́, àyè láti lè mọ yìnyín láti mọ gbé láti mọ fún gbogbo rẹ. Bàbá, tún dẹ́mi mi màtàbàtà ayé mi àti gbogbo tó fi jọ lọ́rùn àti gbogbo tó fi jọ tún dẹ́mi màtàbàtà ayé mi sẹ àti gbogbo tó fi jọ gbogbo tó fi jọ tún dẹ́mi màtàbàtà ayé mi àyè nínú ògo tó ká tó lè àkébè kí n tán fọ kí tí mo yọ àti tó gbogbo ìnẹ́mi mi mọ̀rọ̀ mo fi dákọ̀ tó bá tún wọn dá sọ ìbá wọn mú ìjùpọ̀ lágbà tó ká tó ju ọjọ́ ìbọn tó bẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí kò lẹ́gbẹ́. Bàbá, tún wọn dá sínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ń kígbe fún oore ọ̀fẹ́ àti àánú èyí tí kò ní àfijọ́ fún gbogbo àwọn àyànfẹ́ pátá, èyí tí wọ́n fi ṣe ìbàlájà láàrin ènìyàn àti gbogbo aláìníwọ̀ Ọlọ́run àti gbogbo ènìyàn pátá, gbogbo pátá fún àlàáfíà. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi wàá mú nẹ́ẹ̀mí àtàgbàdà ìjọba tí gbogbo ọba tí òfin jọ́ lọ́rùn ni Júdà tí wọ́n lọ nínú ẹ̀jẹ̀ pẹ̀lú agbá tó wà ní Jésù, gbígbòrò kí tó àmọ́ gbòòrò bó ti gbòòrò ní ògo lọ, gbígbìlẹ̀ kí àmọ́ gbèrò bó ti gbèrò lọ, àìtẹ́ kí àmọ́ ta nínú ògo tó ga jùlọ gbogbo agbá tó fi jọ́ lọ́rùn ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ agbára rẹ ní gbogbo èrè fún láti wá. Bàbá, tó lẹ́yìn àtàgbàdà sọ ayé mi sẹ ẹ̀yà gbọ́dọ̀ bàtà wọ́n mi àyè láti pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tí ó rà kàwé tó wà lónìí. Bàbá, tó lẹ́mí mímọ́ àtàgbàdà sọ ayé mi àmọ́ mú lẹ́mí àtàgbàdà jùlọ ti bàbá tó fi jọ́ lọ́rùn ni àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyè gbígbòrò àyè kí bá gbogbo ìjà tí wà lọ, àyè nínú ògo tó ká tó lè àyè kí bá mọ gbòòrò, àyè nínú ògo tó lè bá kí bá mọ fọ, àyè nínú ògo tó ká tó lè bá kí bá kí mọ gbòòrò, àyè nínú ògo tó ká tó lè bá kí mọ gbilẹ̀ kí sìmọ́ta kí sìmọ́ta kí sà ní orúkọ Jésù Kristi. Bàbá, tó lẹ́mí àtàgbàdà sọ ayé mi sẹ àyè mo béèrè fún lẹ́mí àtàgbàdà tó dá sọ ayé mi tó gbà tó jọ lọ, àyè lẹ́mí àtàgbàdà tó dá sọ ayé mi tó gbà tó jọ lọ, àyè tí gbogbo tó yà tó lẹ́mí àtàgbàdà sọ ayé mi sẹ ẹ̀yà àyè láti mọ nínú ògo tó ká tó lè tó lọ, àyè pẹ̀lú agbára tó wà kí tí mo fún kí tí mo gbòòrò kí tí mo tẹ́ kí mo tẹ́ kí mo lẹ́kẹ̀sà, àyè ẹ̀rí ayọ̀ mi, àyè ẹ̀rí oyè ogun mi, àyè kó tó agbòrò bó ti gbòòrò lọ, ọ̀la tá gbòòrò bó ti gbòòrò ní orúkọ Jésù. Bá tún lẹ́mí àtàgbàdà sọ ayé mi sẹ ẹ̀yà lẹ́mí àtàgbàdà mú ọjọ́ náà ìtàgbàdà, àyè lẹ́mí àtàgbàdà mú ọjọ́ náà ìtàgbàdà, àyè pẹ̀lú kátó àti mú lẹ́mí àkọjọ, àyè nínú ògo tó ká tó lè tó ní wọn, àyè kí tí mo gbòòrò, àyè kí tí mo yókò tí mo gbòòrò, àyè kí tí mo fọ́ ọ̀dọ̀ forúkọ rẹ. Bàbá, tún lẹ́mí àtàgbàdà sọ ayé mi sẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, pẹ̀lú gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni, tún lẹ́mìí mímọ́ àtàgbára sùn ayé mi ní gbogbo ọ̀nà àyíkó tó àmọ́ ìgbà yóò ṣe gbà mí lọ láti mọ ṣe rere nínú ògo ìjẹ́ pé èrè ayọ̀ mi yóò tún wá kún fún ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn ìtí gbogbo ẹ̀sìn wọn pé lẹ́yìn rẹ àníwọ̀ nìkan ló tó láti mọ yẹn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo bèrè fún ní àkọ́tún. Ó yá, tún wọn dá sọ ti gbogbo wa tó fi jọ́ lọ́nà. Ó yá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ti gbogbo tó fi jọ́ lọ́nà. Àìní gbogbo rẹ̀, tún iná ẹ̀mí àtagbára sọ ti gbogbo wa tó fi jọ́ lọ́nà. Ní orúkọ Jésù Kristi, àìní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àìní aṣọ ta tó lògùn jọ kọ́ bẹ̀ sí jẹ́ ti fi ọba tẹ lọ. Àìní ògùn tó yà kébè sí ní aṣọ tó ga tẹ́lẹ̀ tó lójúmọ́. Àìní kí gbogbo ayé òṣèlú mọ̀ pé àìlẹ́yìn rẹ̀ sẹ́ ìwọ àìní ìwọ nìkan lọ́lọ́run tó lo ògo tó ní gbogbo ètò ìgbà tó sì mọ̀ bá gbogbo gbogbo. Bàbá, tún iná ẹ̀mí àtagbára sọ ayé mi. Àmúná ẹ̀mí àtagbára jù náà ti wá tó fi jọ. Àìtún ẹ̀mí àtagbára sọ ayé tó wá tó jọ. Àmúná ẹ̀mí àtagbára jù náà ti wá tó jọ. Àìtún ẹ̀mí àtagbára sọ ayé tó wá tó jọ. Àmúná ẹ̀mí àtagbára jù náà ti wá tó jọ. Orúkọ ti Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún ọba. Ẹ̀yà tún wọn dá sọ ti wá tó jọ. Àmọ́ mú òjò náà ti gbọ́ wá tó fi jọ. Ní orúkọ gbogbo tó ṣe ẹ̀kọ́ ayọ̀lẹ̀ gbogbo gbogbo ẹ̀yà àìkó àṣùwẹ̀ àkíbọ̀ tí ní ògùn mọ́lùkọ́ mọ́ tí ní ògùn kí mọ́ ṣeré kí mọ́ dayọ̀ ní ògùn ipa tí mo jọ. Bàbá, tún lẹ́yìn bàtà bàtà yìí bàbá ilé bàtà tó pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Àìní ògùn tó wà kébì kí mọ́ fọ́, àìní ògùn tó wà kébì kí mọ́ ṣeré, àìní ògùn tó wà kébì kí mọ́ gbé kí mọ́ tayọ̀ kí mọ́ tayọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Iná ẹ̀mí àtagbára mọ́ mú wọn jù tí gbogbo agbára tó fi ń jọ́lọ̀ nínú ayé mi. Ya gbogbo tí ń ṣe àní gbogbo agbára, gbogbo pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, yà nínú rẹ̀ sọ mí di àpáta jìgbòlò iná àtàjọ lóró pátápátá nínú rẹ̀ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ètò ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni, sọ mí di àpáta jìgbòlò iná àtàjọ nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lọlúlú, láti mọ jóru tóru tóru. Èyíkéyìí tó bá kọlù mi, àdìkọ́ mọ fọ́ tuntun láti àtúnṣe gbogbo tí ṣe Sátánì àtàríkà ìjọba òkun àti egbò àti ìpè gbogbo pátá. Nítorí pé kí ni àní asá ti dá mi láre nípa ikú àtẹ̀jẹ̀ àti ṣẹ́gun dírágò náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́, agbára rẹ ni mo bèrè ní àkọ́tún. Ìyá tún wọn dá sọ̀rọ̀ tí gbogbo tó fi jẹ́ lọ́rùn náà. Àìtún wọn tún àyè gbogbo agbára tó fi jẹ́ bí wọ́n ṣe bẹ̀rù ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìtòrí pé àti ṣẹ́gun dágò náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ni. Ẹ̀yà tí gbogbo tó fi jẹ́ àìní tó dẹ́ màtàbà sọ ayé mi sẹ́. Ẹ̀yà àìní gbogbo ọ̀nà gbogbo wájà fi lọ́pọ̀ agbára tó wà ní Jésù. Ẹ̀yà nínú sọ́bìjà pàtàkì gbòòrò èyí dàtà jò nínú àì láti mọ kọlù, àì láti mọ lòlòló, láti mọ jóru jóru jóru. Àìkéyìí tó bá kọlù kọ́ mọ fọ́ tuntun àìgbó sísẹ́ dàtà àríkẹ́ àjọbù kan gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá tí jẹ́ ìbọ̀sẹ̀ bẹ̀rù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ọba. Ẹ̀yà tún wọn dá sọ́lẹ̀ tí gbogbo tó fi jọ́ lọ́rùn àti gbogbo tó bá fi jọ́ lọ́rùn àti gbogbo tó fi jọ́ lọ́rùn níṣẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àti pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi nínú rẹ̀ pátá, àyà sọ mí dá pátá ti gbòòrò èyí dàtà jòrò tó pé kẹ́kẹ́ àní àtàlẹ́ ìṣẹ́gun dágbò náà nípa ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ẹ̀yà gbogbo tí sọ àti sátà àtẹ̀lẹ́ àkọ́mọ̀jì kọlù ìlọ̀lù fún àti àtẹ̀mọ́lẹ̀ pátá àti jòrò tó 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 bá kọlù àbíkó dá àkọ́mọ fọ́tún láti àtúnṣe kankan tó bàbá tó fi jọ́ lọ́rùn ní àtúndẹ̀ màtà bá sọ ayé mi sẹ́ àmọ́ mú òjò pẹ̀lú agbára tó ga tó tóbi tẹ́lẹ̀ gbótó nínú àpáta àìkíjà pátá ti gbòòrò èyí dàtà jòrò ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá tún ayé mi tí gbogbo tó fi ń jẹ́ èmi ni. Àní Ọlọ́run ẹ̀rù ńlá tó ń gbé ẹ̀rù gbogbo mi nínú rẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni, wá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìyà tó ń gbé ẹ̀rù gbogbo àti jìjìrì gbogbo mi. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì tó ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjì gbogbo mi nínú rẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí a fi ṣẹ́gun dragoni náà àní ní ọjọ́ kìíní àná. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún sẹ́, àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí a fi ṣẹ́gun dragon náà ni, àyè pẹ̀lú dragon náà bá ní orúkọ yà tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, àmọ́ mú iná ẹ̀mí àtàgbára ìjùlọ ìtúbọ̀ bá tó fi jọ lọ́rùn náà, àyè tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, àmọ́ mú iná ẹ̀mí àtàgbára ìjùlọ ìtúbọ̀ bá tó fi jọ lọ́rùn náà, àyè tó gbogbo gbogbo jẹ́ tìrẹ sẹ́ ní orúkọ Jésù nínú ẹ̀yà kí wọ́n jẹ́ ẹ̀rù ńlá pátápátá nínú rẹ̀, àyè pàtàkì jẹ́ ìjìnlẹ̀ ńlá pátá nínú rẹ̀, èyí tó ń gbé ẹ̀rù gbogbo àti ìjìnlẹ̀ gbogbo mi sẹ́, àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí a fi ṣẹ́gun dragon náà ni, àyè lọ́jọ́ kiri àná ni, òhó bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyè ẹnikẹ́ni àbí owó kan, àyè kò gbọ́ sí láti yọ lómi náà, àyè ẹnikẹ́ni àbí kò gbọ́ sí láti mọ ẹjọ́ ìdáná àbí ìdáfún mi mọ́, èyíkéyìí tó bá dẹ̀ wọ́n ní orúkọ Jésù Kristi, àìkọ́bọ̀ ṣubú dànù, àìkọ́bọ̀ ṣègbè dànù àti òun àti àti ìmọ̀ rẹ̀ gbogbo, àyè nípa agbára rẹ̀, nípa agbára, nípa ètò ara rẹ̀ gangan bàbá, àìkọ́bọ̀ ṣubú, àìkọ́ ṣubú dànù, àìkọ́ ṣubú dànù, nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gangan pátá gbogbo orúkọ Jésù Kristi, nínú ẹ̀ pátá pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí a ṣẹ́gun dágò nínú ẹ̀jẹ̀ bàbá, àní sọ mi di ẹ̀rù ládùn rẹ̀, sọ mi di ìjìnlẹ̀ Rẹ̀ ètò ń gbé ẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi, ń sọ mi di ẹ̀rù lánàá rẹ̀, àìsọ mi jìnnì lánàá pátá, ètò ń gbé ẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi. Ọlọ́run ayé wa mọ́ ayé ẹni kẹ́ni àtàgbà kò túbọ̀ sí láti mọ jẹ́ ìyọ̀lá àbí ní àfọ̀mọ́ èyíkéyìí tó bá dọ̀ bá ní orúkọ Jésù Kristi, àìkọ́ mọ ọrùn dànù, àìkọ́ mọ ṣèmi dànù, àìnípa ẹ̀mí àti ìdára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àì pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí a fi ṣẹ́gun dírágòdì náà ní ọjọ́ kìíní àná ni bàbá, àìsọ mi di ẹ̀rù lánàá rẹ̀, àjèjì ní pátá ní pátá ní orúkọ tí Jésù Kristi, àìkọ́ jẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, tá bá ti wà nínú yìí, mọ́ gbàgbé, lẹ́yìn ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká yin Ọlọ́run, á béèrè fún agbára. Láti béèrè fún agbára báyìí, ìyókù ìre ẹ̀kan péré lásìgbà àṣì ń lọ ní oore ọ̀fẹ́ nìyẹn. So ìwọ tó bá lè fi ìtara gbà, mọ́ wọ̀rí láti mọ́ gbà fẹ́mi, mọ́ fi ìtara gbà fẹ́mi, fọkànbalẹ̀, máa tọ́jú rẹ̀. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tá a fi ṣẹ́gun dragoni náà ni lọ́jọ́ kìíní àná ni, olùfisùn ni tó fi di ẹni ìgbèkùn, tó ń dẹ́mi mímọ́ àtàgbàdà sínú ayé mi. Wàá mọ̀ mú dẹ́mi àtàgbàdà jù lẹ́yìn tó bọ́ wá tó fi jẹ́ Ọlọ́run lọ nínú ògo tó ga tó tayọ tẹ́lẹ̀ pé tó nílé akétì mọ́fọ̀. Ètò túmọ̀ sí pé gbogbo ògo àní tí ó yẹ káwọn ọ̀rọ̀ mi lò tí mo rí lò tí wọ́n fi kó ní gbọ́ ẹ̀kọ́ dígbà fún kó sì mọ̀ jẹ́ lò fún mi. Àwọn tó jẹ́ ògo tèmi gangan, gbogbo mi kíbi tó bá ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́ba pẹ̀lú àṣẹ àtagbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àfi ṣẹ́gun dírágò lọ́jọ́ kìíní àná ni, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura kó sì mọ̀ jẹ́ lò fún mi. Ayọ̀ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àjùlọ, bàbá, ọba ẹ̀mí mímọ́, mo bèrè fàkọ̀tọ̀ agbára àti ní ẹ̀mí rẹ̀ àì láti mú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó kọ̀ lẹ́gbẹ́ tí kò náà tí kò àbúrò rẹ̀, èyí tí a fi ṣe dragon lọ́jọ́ kìíní àná. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́, àbọ̀ mo iná ẹ̀mí àtàgbàdà jùlọ mi ti wọ́ bá tó fi jọ́ lọ́nà, àìní tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, àmọ́ mo nẹ́ẹ̀mí àtàgbàdà jùlọ mi ti wọ́ bá tó fi jọ́ lọ́nà lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìpẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àì gbogbo tí ṣe ògo ni àìkọ́ bẹ̀ sí jùlọ fún ẹ, àì nínú ògo tó ga, àì nínú ògo tó tayọ, nínú ògo tó lẹ́gbẹ́ tí kò dójú wọn ni, èyí tó jòrò títẹ̀ pé àdébẹ̀rẹ̀ sí ní fọ́n, àdébẹ̀rẹ̀ sí ní gbélé nípa ìkéde àyè gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ tí kò lẹ́gbẹ́ tí mo lónìí, àìjọ fi kó ẹgbẹ́ kó dìgbà kó sì mẹ́jọ lónìí, àìgbẹ́ kó tẹ̀mí kó sì mẹ́jọ lónìí, àì gbogbo mi àwọn ògo mi gẹ́gẹ́ báyìí, àì kó sì àì kó bẹ̀ dìgbà kó sì mẹ́tẹ̀mí lọ́wọ́, àì kó sì mẹ́jọ lónìí nípa agbára àṣẹ, àì nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn àti tó àtàgbára rẹ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi náà, èyí tí ó ṣẹ́gun dágbọ́dọ̀ ọjọ́ kìíní àná náà. Bàbá, àìní orúkọ Jésù Kristi, àyà bàbá mi mọ́, àyè ògo mi ẹ̀kọ́ bẹ̀ tí ló mọ́, àyè gbogbo tí ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àyè tí ẹ mọ́ òkú àwọn ọ̀rẹ́ tó ẹ̀kọ́ tó máa fi kó ni bàbá, àyè gbọ́ tẹ̀mí lọ́wọ́, àyè kó sì mẹ́jọ fún mi sẹ́, àyè ògo tẹ̀lé kéde ojú rẹ̀, àyè tó ká gbé fún mọ́tà nù, àyè ní ògo tó ta ẹjọ́ ká tẹ̀lé gbọ́dọ̀, àyè tẹ̀lé kéde lórí tẹ̀lé kéde ọ̀gbẹ́ tẹ̀lé kéde lórí rẹ̀, àyè kí tí mọ́ fún, àyè kí tí mọ́ ta, àyè kí tí mọ́ ṣe rere, àyè ní orúkọ Jésù Kristi, àyè pẹ̀lú ayọ̀ tó ga, àyè àlàáfíà tó ga, àti ẹ̀mí gígùn àti ìrànlọ́wọ́ àtàgbọ́dọ̀ àṣẹ, àyè kí tí mọ́ fún, kí tí mọ́ ta, kí tí mọ́ lẹ́kẹ̀ẹ́ nínú ògo tó ga tó lè gbọ́dọ̀ lè mọ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àdìtún lẹ́yìn bàtà bá sọ yé mi, àmúmú lẹ́yìn bàtà bá jọ ti wà bá tó fi jọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tá a fi ṣẹ́gun dragoni ní ọjọ́ kìíní àná ni, ọ̀yá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́, wọ́n máa mú wọn jù tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ́gun dragoni ní ọjọ́ kìíní àná ni. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, àní ìkórè tó fọ́pọ̀pọ̀ ìbùkún tí kò lókà, tí kò náà fi tí kò náà fi jọ ìtóbẹ̀ tẹ́ ìkò sí àgbà ìjọ yẹ pé kí ni àníṣe ọ̀pọ̀lọpọ̀ orere tó lógo tó tayọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtẹ́nikẹ́ni ò ṣírí, tẹ́nikẹ́ni ò gbọ́ rí, tẹ́nikẹ́ni ò rí lórí nínú ràn mí, àní ìgbéga tẹ́nikẹ́ni ò ayọ́bẹ̀ sí ti tèmi, ayọ́bẹ̀ sí gbèmí láti mọ gbogbo ẹ̀rù, láti mọ tayọ nínú rẹ̀. Ìjẹ́ pé àní àmọye gbà àwọn ènìyàn lọ́nà àwọn gba ènìyàn sẹ́ ní gbọmọdé àgbáyé ayé, wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ìbànújẹ́ wọn yóò sì mọ̀ jásayọ̀, èrírí wọn níwájú wọn yóò sì máa pọ̀ sí, àní wọ́n sì lè fa wọn fún, wọ́n sì máa jẹ ẹni, wọ́n sì bọ́ lọ́wọ́ gbogbo títí ogun ìgbèkùn pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àní iná ẹ̀mí mímọ́ rẹ̀, àní gbogbo ìrìnàjò àti wọn lọ nítorí ògo àti ìlógo rẹ̀, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, èyí tá a fi ṣẹ́gun dírágò lọ́jọ́ kìíní àná ni, àní ọ̀rọ̀ rẹ̀ wà ní orúkọ Jésù Kristi. Bàbá, tún lẹ́yìn mẹ́ta agbára aṣọ ayé mi ṣe, ẹ̀yà tún lẹ́yìn mẹ́ta agbára ayé mi, àmọ́ mo lẹ́yìn mẹ́ta agbára jùlọ ẹ̀ tún wọ́n bá tẹ̀ tún wá lọ ó ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àfi ṣẹ́gun dírágò lọ́jọ́ kìíní àná ni, pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ni bàbá, àní nínú ògo tó kàyọ̀ àyà kìtìmọ̀ kóòrè ayọ̀, àní Ògo tó lẹ́gbẹ̀ẹ́ àkìtìmọ̀ kóòrè ayọ̀, àìní ògo tó kọ̀ dábìí àkìtìmọ̀ kórè ayọ̀, àìní kórè tó pọ̀ bùkún ògo àti gbé àṣẹ oríire oríire gbogbo pátá gbogbo èyí tó fún àṣẹ orí tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ gbogbo ìjẹ́ pé àìní ògo tẹ̀lé òrí òrí lórí rẹ̀ orí tẹ̀lé òṣèré rẹ̀ mi, àṣẹ tẹ̀lé òṣèré rẹ̀ mi, àìní gbéga tẹ̀lé òṣèré rẹ̀ mi, àìní ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí, àìní bẹ̀rẹ̀ sí láti mọ̀ ṣe gbogbo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí a fi ṣe dágò náà nípa ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ lórúkọ Jésù látún lẹ́yìn bàtàbàtà mú ní bàtàbàtà lẹ́yìn mi ìjẹ́ pé àìní kórè àìtí kọ̀ lẹ́gbẹ́ tó kọ̀ dàbí tó kàbí jọ ni ìtọ́pọ̀ gbogbo rẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí àtìgbà ìjẹ́ pé àmúyẹ gba àwọn ènìyàn àìní àwọn gba ẹ̀mí ènìyàn àìní kún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé àìní wọ́n mọ̀ jàpá nínú rẹ̀ àyè tí wọ́n sì mọ̀ gba ìpadà rere àìní láti mọ̀ fọ̀ nínú ògo, láti mọ̀ gbèrè láti mọ̀ kún fún àyè, láti mọ̀ yàn lógo, láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ̀ èyí tí mo fi ń tẹ̀lé tàbí ní ìkẹyìṣẹ́ Olúwa bàbá tó ní ẹ̀mí àtàbàdà ayé mi sẹ́ yà ìkórè àìtọ́ ẹ̀gbẹ́ tó ní ìwọ̀ tí ò lójú wọn tó dákà tó dákà tó dàbí jọ ìjọba bùkún ẹ̀ jẹ́ pé àyè kò ní sí láti gbà àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí a fi ṣe kùtà kò dọjọ́ kiri àná ni àyè pọ̀rọ̀ rẹ̀ àyè kò bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní kún báyìí, àyè ní ẹ̀tọ́ ṣe wà ní ọ̀bẹ̀ bẹ̀rẹ̀ sí ní kún báyìí, àyè ní ẹ̀tọ́ ṣe wà bẹ̀rẹ̀ sí ní kó rẹ̀ báyìí, àyè ní ẹ̀tọ́ ṣe wà bẹ̀rẹ̀ sí kó rẹ̀ lórí ògo tó ga tó lórí tó lè tó lè tó dàgbà mi àyè tó gbò tó ga jùlọ ìkó ògo yẹn ẹ̀rí ògo mi akótó àtọ́ pọ̀ jù àyè lọ àyè orí ọ̀pọ̀ ní mi nígbà tó kó tó wà lógo jù báyìí kó tó wà tàjù àṣọ lọ ògo ìwọ sì máa jẹ́ ìgbò jẹ́ tẹ̀lọ bàbá tún lẹ́mí àtàpàtà ayé mi pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń béèrè fún agbára rẹ, mò ń béèrè fún àṣẹ rẹ, mò ń béèrè fún ìyèrè rẹ, mò ń béèrè fún iná ẹ̀mí mímọ́, mò ń béèrè fún májẹ̀mú rẹ, mò ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, mò ń béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ lápapọ̀. Ó yá, fi dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá ní ọ̀tun àyíjútó àti wọn fi dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo ojú ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí, kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ìkànnì àní búburú ni àní gbogbo ojú ayé mi, kí n máa jẹ́ àkìyọlẹ́nu, àkìnira, àkìṣe níbi, àkìgbóru, àkìgbógun tì, àkìdènà dè fún ibi, àkìnira, àkìtakò lójú ọ̀nà ṣe rere rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n máa jẹ́ aláṣeyọrí ohun rere, ayọ̀, ìdùnnú àti gbéga àti oríire gbọ́dọ̀ gbogbo ní gbogbo gbà, kí gbogbogbò yóò sì máa jẹ́ tẹ̀lé pátápátá pẹ̀lú ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn, pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìdùnnú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àrí pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó tóbi tó ga tó dára jùlọ tó dára tó dẹ́gbẹ́ tó lójú wọn ni àyè tó àfiṣẹ́ tírágòdì náà lọ́jọ́ kiri àná nípa ọ̀rọ̀ rí ni bàbá, àrí mo béèrè fún agbára rẹ̀, àrí mo béèrè fún àṣẹ rẹ̀, àrí mo béèrè fún ìrí rẹ̀, àrí mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún àní ọ̀rọ̀ rẹ̀ tí ó ga ju gbogbo rẹ̀ lọ, àrí mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè fún àní òtítọ́ àdúró rẹ̀ ni ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fi tìmí ní àmúyẹ agbára rẹ̀ tó padà jà tí wọ́n lọ, ẹ̀yà fi tìmí ní àmúyẹ agbára rẹ̀ ní ọ̀tún àti wọn lọ, àní ní ọ̀tún ju tàyẹ̀ lọ pátá pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó ga tó dáa tó dáa náà. Ẹ̀yà fi tìmí ní àmúyẹ agbára rẹ̀ tó gbogbo àti òbí lọ, àní gbogbo ojú ayé rẹ̀, àní kí n jẹ́ wọn àríṣà pátá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn olùkọ́ àwọn kàní àwọn oníbúburú ní pátápátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ojú ayé mi, àní kí n jẹ́ wọn àríṣà pátá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn kàní olùkọ́ àwọn ẹni bí pátá gbogbo ní orúkọ Jésù gbogbo ojú ayé mi. Àní gbogbo ojú ayé mi, àní kí n jẹ́ àní àkìyọ lẹ́nu, àkìnira, àkìgbógun tì, àkìdínà, àkìtakò, àkìṣe níbi, àkìnira ní òkun àbí takò láti ṣe ní gbogbo ọjọ́ mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo jẹ́ mi kí n jẹ́ aláṣọrí àyè orí bá gbogbo àní kí mo pọ̀ lóore àti ìdúró àti gbé àti gbogbo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀ èyí tí a fi ṣe dáàbò rẹ̀ nípa ẹ̀yìn nípa ọjọ́ tá a fi ṣe dáàbò rẹ̀ àní pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rẹ̀ rẹ̀ èyí tí a gbé àyè ògo àní pẹ̀lú ìyẹn gbogbo ìsìn méjèèjì kan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti gbogbo agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, àdìmí ní àmúlẹ̀ agbára pátá, àní pẹ̀lú agbára rẹ̀, àní pẹ̀lú àṣẹ ẹ̀mí mímọ́ rẹ̀, àṣẹ ọ̀rọ̀ rẹ̀, ìre rẹ̀ àti májẹ̀mú rẹ̀, ẹ̀jẹ̀ tó wà tọ̀rọ̀ tí wọ́n gbé àti orúkọ rẹ̀. Bàbá, àdìmí ní àmúlẹ̀ agbára rẹ̀ sẹ́yìn, ní àdìmí ní àmúlẹ̀ agbára rẹ̀, Olúwa, àdìmí ní àmúlẹ̀ agbára rẹ̀, ẹ̀yà àdìmí ní àmúlẹ̀ agbára rẹ̀, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tàbí ṣe kúta kó dọ̀nà. Bàbá, àdìmí ní àmúlẹ̀ agbára rẹ̀, ẹ̀yà àdìmí ní àmúlẹ̀ agbára rẹ̀ pátá gbogbo jáde àní nínú ẹ̀mí bàtà bàtà kí olùkọ́ pẹ̀lú ògùn àṣírí wa gbogbo kó yóò sì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan péré làgbà o. Ìtọ́fin máa wòran yẹn, máa gbà fẹ́ mi, máa wòran rárá fọ̀rọ̀ yẹn tó bá gbà fẹ́ mi, máa tọ́jú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, súre sínú ayé mi pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, pẹ̀lú àṣẹ rẹ̀ tó ga tó tóbi jùlọ ni, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ètò ń kígbe fún oore ọ̀fẹ́ àtàánú tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn fún gbogbo àwọn àyànfẹ́ pátá. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ó ìbùkún àti ìgbéga àṣeyọrí jẹ́ pé kí ni èyí tí ìròyìn táwọn yóò ti mọ bá mi yọ̀, tí wọ́n ti mọ kí mi kú oore, tí wọ́n sì mọ iye orúkọ lógo. Olúwa, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Jésù Kristi, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àyè tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, àyè láti inú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tàbí ṣẹ́gun ọjọ́ ọ̀dà dágò lọ́jọ́ kìíní nípa ẹ̀rọ ẹ̀rí ni. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Mọ̀ ní láti àkókò rẹ̀ ojú tàṣí wọn ní orúkọ Jésù Kristi, òrèrè tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dájú wọn àyè tó dàbí jọ ni èyí tẹ́ pé àyíkẹ́mi kí n tó sọ pé ìwì àyíkó sọ pé ròyìn àwọn yóò ti mọ bá mi yọ̀, àyè yóò ti mọ bá mi dunnú, àyè yóò ti mọ gbé orúkọ rẹ ga, láti mọ bá mi yọ orúkọ lógo, àyè pé wọ́n ṣe mí lógo tó ga tó lógo, àyè wọ́n bẹ̀ ṣe láyé báyìí, àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí ń ṣe àìní ìrúbọ àti tuntun àti májèmú tuntun tí wọ́n ti bọ̀ mẹ́wọ̀n, èyí tí a fi ṣe dragon ní lọ́jọ́ kìnìún àlè nípa ọ̀rọ̀ eré bàbá, àìsúrò sọ ayé mi, ẹ̀yà sọ̀tà agbára sọ ayé mi, àìrírú ayọ̀ àtàlẹ́ àti gbé àtúbọ̀ tó tóbi tó lẹ́gbẹ́ pẹ̀lú ẹ̀mí gẹ́gọ́ Olúwa, àìní òrìrì ayọ̀ tó ga tó lógo jùlọ nínú àìtú tẹ̀lẹ́gbẹ́ tó lójú wọn, àìní àtàṣe àkọ́bẹ̀ ṣe ní ayé mi, àìní iṣẹ́ ìṣẹ́ ọjọ́ mi, àìní ilé mi tẹ́gbẹ́, àìní kí n tó wí kí n tó rò, àìní káwọn yóò ti kiri wọ́n ti máa bá mi yin orúkọ lógo, láti mọ bọ́ ní orúkọ rẹ̀ ga, àìní àti mọ fún báyà tó orúkọ rẹ̀ ó tó bá mi yọ ayọ̀ dùnú pé ògo ní orúkọ rẹ̀ sẹ́. Bàbá, àkọ́bẹ̀ ṣe ayé mi ní gbogbo ọ̀nà, àkọ́bẹ̀ ṣe ayé mi sẹ́, àkọ́bẹ̀ ṣe gbogbo àti ìjọba àìní gbogbo kébì kí mọ́ta kí mọ́ta kẹta. Bàbá, súré sínú ayé mi, ní aṣọ àtàgbà sọ ayé mi, ní asúré sínú ayé mi, ẹ̀jẹ̀ bá àìní gbogbo wa, àìní orí ayọ̀ wíwá kọ́bẹ̀ ṣe wọ́n tọ́ kó tí mo ti bá fún mi, ògo yóò sì máa jẹ́ tẹ̀wọ́ bàtà. Olùwà, súré sínú ayé mi, sọ àtàgbà sọ ayé mi, ìgbéga àìtọ́ka tó rẹ̀ kọ́bẹ̀ jẹ́ ti sẹ́ ìlànà pátá nínú àìtọ́ka tó rẹ̀ pátá pẹ̀lú ògùn tó ọbẹ̀ sí wá sí ìṣe orí bá wá ọbẹ̀ sí wá ọbẹ̀ sí bíbí nípa àbàṣẹ nípa àbàṣẹ àbúrò ẹ̀kọ́ dání yóò orúkọ ya súré sínú ayé mi, sọ àtàgbà sọ ìpọ̀lá agbára tó wà ní A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ẹ̀yà mọ̀ gbogbo lọ, mọ̀ jẹ́rìí agbára rẹ lọ ju bá sì fojú sọ́nà lọ, ju bá sì retí lọ ní ọ̀tún ní ọ̀tún láti mọ̀ jẹ́rìí agbára, jẹ́rìí agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ Ọlọ́run kìkì agbára, ọ̀yà gbọ́ gbogbo lọ, ọ̀yà mọ̀ jẹ́rìí agbára rẹ lọ, mọ̀ fi tóbi rẹ hàn, àní mọ̀ fi wà láàyè rẹ hàn ní gbogbo ọ̀nà, ọ̀yà mọ̀ ṣe ọlọ́ba nínú gbogbo, àní gbogbo rẹ mọ̀ fi tóbi rẹ hàn nínú gbogbo, ní gbogbo rẹ ọ̀yà mọ̀ ṣe ọlọ́ba ṣe, àní orúkọ Jésù Kristi. Ìwọ àní mọ̀ fẹ́ bọ́ nígbà gbogbo, ìwọ àní mọ̀ fẹ́ bọ́ nígbà gbogbo, agbára rẹ tóbi wà láàyè rẹ mọ̀ fẹ́ bọ́ nígbà gbogbo, àgbọ̀ sọ àṣẹ àtàgbára kan bó ṣe kalẹ̀, àní fún ẹnì kọ̀ọ̀kan wa, àyíká ẹnì kọ̀ọ̀kan tó bọ̀ ní agbára tóbi rẹ, ìjọba rẹ, ìtóbi rẹ láti mọ̀ fẹ́ bó ṣe mọ̀, ayé ẹnì kọ̀ọ̀kan kó tó àmọ́ gba ìyá rẹ bó ṣe wà lọ, àtàwọn táwà níbí ni àti wọn tí wọ́n gbọ́ tí wọ́n wà, ayé kọ̀ọ̀kan tó mọ̀ gba ìrírí ayọ̀, kó tó mọ̀ gba ìgbẹ́, kó tó mọ̀ gba bó ṣe lọ. Bàbá, sọ àṣẹ àtàgbára rẹ kalẹ̀, àìsàn lẹ́mọ̀ àtàgbára rẹ kalẹ̀, láti mọ̀ jẹ́rìí bó ṣe wà lọ pẹ̀lú agbára tó wà ní ọjọ́, láti mọ̀ jẹ́rìí wà bó ṣe wà láyé rẹ, láti mọ̀ jẹ́rìí bó ṣe wà lógo, àìrídò oore wa, àìrídò ọpẹ́ wa, àìrídò òye wa, àìrídò àdúrà wa, àìrídò ẹ̀bẹ̀ wa, àìní orúkọ láti sọ àgbàrá pọ̀ tó ẹnìkan wa kì í fún agbára tí ẹ̀gbọ́n rẹ̀ tàbí lọ, ògo yóò sì mọ̀ jẹ́ pa bó ṣe lọ, àìní gbogbo gbà ní ọjọ́ ní ọ̀tún ní ọ̀tún láti mọ̀ fa àwọn ojú tó bó ṣe wà lọ, láti mọ̀ fẹ́ àwọn pẹ̀lú ògo tó wà lọ, láti mọ̀ gba gbogbo ní ọ̀tún àti wà lọ bó ṣe wà gbọ́, àyè kó tó mọ̀ gba ìyanu tuntun lójoojúmọ́, ẹ̀rí rẹ̀ tuntun lójoojúmọ́, ògo yóò sì mọ̀ jẹ́ pátá ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore àti ọ̀tún ṣe ní àṣepinnu ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ tuntun ní. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé ṣé, ọmọ, mo sọ wípé ṣé, ẹ̀gbọ́n, mo sọ wípé ṣé, mẹ́ta lọ́kan aláṣepé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tá a fi ṣẹ́gun dragon náà ní nípa ẹ̀rí rere náà. Ó Olúwa, fún gbogbo àṣepé tó ṣe, mo sọ wípé ṣé, àti fún gbogbo oore àti ọ̀tún ṣe ní ayé mi ní ọ̀tún tó lógo tó ga jù tí wọ́n ṣe láyé, mo sọ wípé ṣé, àti fún gbogbo àwọn ilẹ̀ kòkó ìgbéga ìṣeré gbogbo àti ọ̀tún ṣe fún ayé nípa agbára, mo sọ wípé ṣé, àti fún ilẹ̀ tó tún bá sọ tó ti gbọ́ ọ̀rọ̀ àṣẹ láti ẹnu rẹ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ láti mọ̀ mú àsùpá jáde fún wọn, mo sọ wípé ṣé, nítorí pé àti omi ìbùn àti omi mímu àti omi ìwẹ̀ pátá àní ó ti di ẹ̀jẹ̀ Jésù Kristi, àní láti mọ̀ sọ bí dẹni gbàdá tuntun, láti mọ̀ mú pọ̀ nígbàdá àti omi lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ, yìí ní forúkọ rẹ, mímọ́ mímọ́ jọ, àní tó pẹ́ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àní mo bẹ tí ó bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́, àánú àti ojú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti tènìyàn gbogbo wà nípa agbára àti ní gbogbo ọ̀nà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ògo ní forúkọ rẹ. Ìdààmú kò lódòkùnrin ayé mi, mo tún láyè mi tún lámọ̀ òṣùmọ́. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, àyè títà yìí mẹ́mọ̀ yàn àti mọ̀ gbogbo àti mọ̀ fún àti wọ́n òṣì ọba àwọn ọba ọmọ ìmẹ́ta àwọn ọba ọba àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ògo ni fúnra lókè ọ̀run, ẹni tó ń jẹ́ ìgbà adé ìmọ̀ṣẹ̀bẹ̀rù fún àṣepa tó tún ṣe inú ayé rẹ, tó tún ṣe inú ayé mi, tó ṣe inú ayé kọ̀ọ̀kan wa, ayé àtàwátà wà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá nípa ìyìn ọjọ́ tuntun ní ìjẹ́ pé ó sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ láti mọ̀ ṣe bẹbẹ ayọ̀ tó lógo jù lọ ayé wa. Ìjẹ́ pé ó sì tún tẹ̀síwájú láti mọ̀ mú kí ẹ̀jẹ̀ Jésù Kristi ní ètò ṣe bí rẹ̀ tó àṣìta fi ṣẹ́gun dragon náà ni ó nípa ẹ̀rọ rírere ni láti pé kíni láti mọ̀ mú kí ayé tiwa náà kọ́ mọ̀ pọ̀ ní ògo, ní ìṣẹ́gun, pàápàá jùlọ láti mọ̀ sọ gbogbo ogun tó pẹ̀rẹ̀ ní alágbára lórí ayé wa di aláìlágbára, di ohun à ń lẹ́yìn tí Ń sáré kàbàkàbà àní di ohun tó ṣe kíni tó ń sáré wọ̀nrànwọ̀nràn wọnú náà lọ, tó sì ń jó orun tẹ́rù tẹ́rù. Ògo ní fọ́lùkọ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, aláṣepé tó ń ṣàṣepọ̀ inú ayé wa síwájú àti síwájú nígbà gbogbo, yóò tún mọ ṣàṣepọ̀ tó lógo jù ní ayé wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ wá gbàgbé o, ìjọba ọ̀run èyí ṣe pàtàkì. Mọ kíyèsí ìrìn àjò ayé rẹ, mọ kíyèsí ìgbésí ayé rẹ, mọ kíyèsí gbogbo tó ṣe nígbà gbogbo, kí Sátánì kó má bàa lágbára àbí kó má bàa ráyè wọlé láti lè ṣe kíni, láti lè mú ọ kùnà ìjọba Ọlọ́run. Má ṣe gbàgbé, gẹ́gẹ́ bí Jésù ṣe wí, ojoojúmọ́ ni Sátánì ó ń ṣe kíni, ó ń dọdẹ àwọn àyànfẹ́. Ojoojúmọ́ ló ń ké ramọ́ramọ́, àgàgà tó tẹ̀ ti sọ ipò rẹ̀ nù. Èyí tó tún wá burú bẹ̀ ni wípé kíni, ó ti mọ̀ wípé kíni, ìrètí kan kò sí fóun mọ́ láti lè rí ipò yẹn gbà padà mọ́. Gẹ́gẹ́ bí èmi àti ẹ ti lóore ọ̀fẹ́ láti lè rí ìgbàlà Ọlọ́run padà nípa ikú àtẹ̀jẹ́ sí, òun ò ní oore ọ̀fẹ́ kankan mọ́. Ìgbèkùn tó wà yẹn, ìgbèkùn yẹn wà títí. Ó nígbà táwọn kò bá tó, gẹ́gẹ́ bí ìrètí fìdí rẹ̀ múlẹ̀, á wà sí ìdájọ́ rẹ̀, á wà sọ sínú náà àìjó, àìkú, àìrùn tí ń jó títí láéláé. Ṣùgbọ́n èmi àti ẹ a sì ní oore ọ̀fẹ́ láti mọ̀ pé so ìyí tí wàá dólé lórí, tóun náà wàá dólé lórí pé sọ kí gbogbo ènìyàn kọjọ ṣègbé pẹ̀lú rẹ̀ nínú ọ̀run àpáàdì. Tó ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ rẹ̀, ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti mọ kíyèsí ìgbésẹ̀ wa tó gbogbo tá a bá ṣe, kí Sátánì olórí burúkú ẹni ọ̀pọ̀ ẹni ègbé yẹn kọ́ ń bá ráyè wọlé sí wa lára láti lè mú wa kùnà ìjọba Ọlọ́run. Mo gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi, oore ọ̀fẹ́, àánú, ojú rere lọ́wọ́ Ọlọ́run àti ìgbéga Ọlọ́run alààyè, èyí tí Sátánì ò fi ní ráyè láti lè mú ẹnì kọ̀ọ̀kan wa kùnà ìjọba Ọlọ́run, èyí tí àwa gẹ́gẹ́ fúnra wa àìní fọwọ́ ara wa ṣe wa láti lọ ṣe ohun tí ó lòdì sí ohun tí ṣe ìfẹ́ Ọlọ́run láti lè ṣèjọba Ọlọ́run. Ọlọ́run yóò sọ̀rọ̀ fún apápátá, òun gan yóò sì mọ jẹ́ agbára fún wa ní gbogbo ọ̀nà. Nínú ayọ̀ àtàlàfíà tó ga tó lè gbé tó lójú wọn, á jọ pàdé ní ìjọba Ọlọ́run, á jọ mọ ìyìn Ọlọ́run lógo, á sì jọ mọ ọkọ mímọ́ sí Ọlọ́run, á sì jọ wà níwájú Jésù Kristi pẹ̀lú ògo tó ga tó lè gbé tó lójú wọn. Á jọ gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere, kálukú ó sì bọ́ sínú yàrá rẹ̀, ilé tí Jésù lọ pèsè sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ó ṣe wí fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tàbí ṣẹ́gun dragoni. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi ń fọhùn nínú ògo. Kò sóògùn tó tún lè dá mi dúró, dá mi padà sẹ́yìn mọ́ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tàbí ṣẹ́gun dragoni náà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tàbí ṣẹ́gun dragoni náà, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí rere ni ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Aṣọ ipò ṣe ìyẹn àwa táwa níbí àti gbogbo àti wọn bọ àti wọn wà, ògo ní fún ẹgbẹ́ àwọn ọpẹ́ àti ìyìn títí ayé láàmú yìn ọ́, láàmú gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó tayọ ní ayé wa nínú ògo tó ga jù àti mọ́ fún un. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga Ọlọ́run wa láàyè àtọwọ́ agbára rẹ̀ láti má lè ṣèjọba ọ̀run, láti fi ìjọba ọ̀run ṣe ọjọ́ ìdára fún wa pátá. Ògo kan sì jẹ́ agbára fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní ìkẹyìn, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere lohun tí a gbọ́. Bọ́ sínú ilé ayọ̀ tí mo ti pèsè sílẹ̀ fún ọ gẹ́gẹ́ bí mo ṣe lọ́jọ́ kìíní àná ní ó jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ayọ̀ tó ga jù láti lè péjú níwájú Jésù Kristi, níwájú ìtẹ́ rẹ̀, láti mọ yọ ayọ̀ ṣẹ́gun, láti mọ yọ ayọ̀ oríire, láti mọ kọ orin mímọ́ mímọ́ pẹ̀lú àwọn títọ̀ ọ̀run. Bẹ́ẹ̀ ni ó sì rí kò yí padà nígbà tí gbogbo ògo àti ó sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo wà lókè ọ̀run.
Amen. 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 Amen.